Ẹjọ́ èèyàn kan ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Yeah. Integrity Film Production. Integrity. Ẹ wo, Ayọ̀láyà ló tún ń pè mí. Ẹ léwà ẹwà, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, kò sí wàhálà, ẹ má worry, ẹ má ẹ Ọmọtara ti ń ṣò. Ẹ mo mọ ọ̀rọ̀ Ọmọtara kọ́ nìkan tí mò ń sọ, ọ̀rọ̀ integrity gangan ni mo fẹ́ sọ. Màá bá yín sọ̀rọ̀ later. Hello, Àbẹ̀bí. Àbẹ̀bí, don't mommy me. Don't mom, you don't need to mommy me. Don't worry, don't worry. Wo, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, ṣùgbọ́n má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. So ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, ẹ jọ̀ọ́, nítorí títọ́ Ọlọ́run àtàná bí ẹ ní kọ́múlé láǹtà ẹ̀dẹ̀ ní mórí bùsọ̀ ẹnu. Ọmọtara, Ọmọtara the movie is now showing on Yorùbá Premium Plus. Yes.